الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله الواحد القهار، مقدر الأقدار، ومصرف الأمور على ما يشاء ويختار. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الواحد الأحد الصمد العزيز الغفار. وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه الكرام الأطهار. أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba àṣọ, ọba kàyàkàyà, ọba tí ń pè bùbùn kí ni ẹnì kọ̀ọ̀kan fẹ́ jẹ́, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ dà. Ọba yìí náà ní ń darí ọ̀rọ̀ ẹ̀dá sórí bó ṣe fẹ́ àti bó ṣe wù ú. A kí Ọlọ́run ọba náà, a jẹ́rìí wípé kò sí ọba kan àfòun nìkan, àṣọ ni, kò nórogún, kò ní alábàáṣe. Ọba yìí náà ni à ń ronú kàn, òun náà ni ọba ọlá, òun náà ni ọba tí ń foríjì ni bá a bá ṣẹ̀ ẹ́. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run kó máa bá Ànábì, kó bá àwọn aráalé Ànábì, kó bá àwọn sọ̀hábà Ànábì, àwọn ẹni mímọ́, àwọn ẹni àpọ́nlé. Àwa ṣe àdúà fún àwọn ẹni tí wọ́n ń fún wa láǹfààní ká máa ríra ni, ká máa gbọ́ra ni. Náà ni àwọn tí ń náwó sílé iṣẹ́ Sunna TV. Ọlọ́run mọye wọn, ó mọ orúkọ wọn, ẹ̀san tọ́lọ́run ọba ń san fún ẹni tó bá ṣiṣẹ́ Ọlọ́run, nítorí iṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n ń ṣe. Àìmọye èèyàn náà ni wọ́n ti mọ̀nà látara wáàsí tá à ń gbọ́nù Sunna TV. Àìmọye èèyàn náà ni Ọlọ́run ọba ti lò lóní sábàbí látara wáàsí tí ń gbọ́ nínú Sunna TV. Àwọn tọ́lọ́run ọba wá fi iléeṣẹ́ náà sí lọ́wọ́ látọ̀dọ̀ àwọn ẹni tí ń náwó ẹ̀ àtàwọn olóye tí wọ́n ń jẹ́ kí a máa ríra wa gbọ́, tí wọ́n ń gé, tí wọ́n ń tò ó. Ọlọ́run bá dúró tẹni kọ̀ọ̀kan. Ẹ wá rí àkọlé wáàsí wa tí òwúrọ̀ ti tòní ń ṣe déédéé Àsìkò tá ń bẹ, à ń bẹ nínú àsìkò à ń gbé sí rìsọ́ọ̀tì àwọn ọmọ tí wọ́n lọ ìdánwò, ìbáṣe àwọn tí wọ́n lọ ìdánwò CP, ìbáṣe àwọn tí wọ́n lọ BPC, ìbáṣe àwọn ẹni tí wọ́n lọ BAC, ìbáṣe àwọn ẹni tí ń bẹ ní yunifásitì táwọn náà ń gbọ́ èsì ìdánwò wọn, àtàwọn kákó nílé kan bọ́ sílé kan, ìpele kan bọ́ sípele kan, àsìkò ẹ̀ là ń lò. Ìdánwò yìí, èsì ìdánwò yìí ó mú adùn dání fáwọn kan, ó mú ayọ̀ dání, ó sì mú ìbànújẹ́ dání fáwọn kan. Láwọn àsìkò tá à ń retí pé èsì ìdánwò ó fẹ́ẹ́ jáde, ó fẹ́ẹ́ jáde, wọ́n fẹ́ pè lọ́la, wọ́n fẹ́ pè lọ́túnla. Òbí ọmọ tó lọ ìdánwò àti ọmọ tó ṣe ìdánwò gan-an, gbogbo wọn ni wọ́n ń bẹ nínú ìfúnpinpin oúnjẹ odùn lẹ́nu mọ́, omi odùn lẹ́nu mọ́, tí wọ́n máa dẹtí, ṣé wọ́n ti fẹ́ pè é, ṣé wọ́n ti fẹ́ pè é. Ọ̀kọ̀ọ̀kan wọn náà ni ó máa ran kàn. Òbí àtọmọ onídánwò náà ni ó máa ran kàn, wọ́n sì máa bẹ Ọlọ́run wípé Ọlọ́run jẹ́ ń páàsì, Ọlọ́run jẹ́ ń páàsì. Àtòbí àtọmọ onídánwò gbogbo wọn náà ni wọ́n mọ̀ wípé bó bá wá lọ jẹ́ àtoríkòdì ohun táwọn ń tọrọ, àwọn ń fẹ́ kọ́lọ́run ọba ó ṣe é káwọn ó páàsì, báwọn ò bá lọ páàsì, àwọn gan mọ̀ fúnra tàwọn wípé ọ̀rọ̀ ni ó gbé pẹ́ẹ́lí, ní tìtorí béyìí ò bá ṣe lọ́dún yìí, ó súnmọ́ kó ṣe lọ́dún tí ń bọ̀. Abẹ́ni tí ń bẹ níbi kákò onílé kan bọ́ sílé míì yóò mọ̀ wípé àǹfààní àti tú àwọn àdánwò ṣe ń bẹ, àǹfààní àti ṣe àwọn iṣẹ́ méjì mẹ́ta tó kù tóun jábọ́ nú ẹ̀, àǹfààní ń bẹ ń bẹ láti tún ṣe. Àǹfààní ń bẹ fẹ́ni tó bá rí wípé mo ti lọ báàkì àkọ́kọ́ mi ò rí gbà, mo lọ kejì mi ò rí gbà, ṣé mi ò ní fèyí ńlẹ̀ kí n wá lọ kéwú? Ṣé mi ò ní fi iléèwé ńlẹ̀ kí n wá lọ kọ́ṣẹ́? Ṣé mi ò ní fi iléèwé ńlẹ̀ kí n bójú tó wò? Gbogbo wọn náà ni wọ́n mọ̀ wípé bẹ́sì ìdánwò lọ bá yá, màá ṣiṣẹ́ tó lè fi mí lọ́kàn balẹ̀ àti ráyé lò, tèmi náà ó jẹ́yàn láyé. Gbogbo wọn ni wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwa tá à ń gbọ́ra wa, tá à ń wòra wa, èsì ìdánwò ayé, èsì ìdánwò táwọn ọmọ wa lọ, ìbáà ṣe àwọn ológo wẹrẹ, ìbáà ṣe àwọn onípele kejì, ìbáà ṣe pele kẹta, àbáwọn ẹni tí ń bẹ nílé ìwé gíga, gbogbo wa náà ni à ń rí orí pa èsì ìdánwò, ó hàn lójú wa, ó hàn lójú àwa òbí ọmọ. Ẹni ọmọ rẹ̀ páàsì, ayọ̀ hàn lójú ẹ̀, ó hàn lójú ọmọ tó páàsì. Ẹni ọmọ ẹ̀ fìdí rẹmi, Ìbànújẹ́ ó hàn lójú ẹ̀, ó hàn lójú ọmọ tó lọ ìdánwò tí ò yege. Ọ̀kọ̀ọ̀kan òbí, ọ̀kọ̀ọ̀kan ọmọ tó lọ ìdánwò náà ní bẹ̀rù kí n má fìdí rẹmi, ní tìtorí bí mo bá fìdí rẹmi nínú ìdánwò tí mo lọ, èyí ń tọ́ka wípé ọdún kan nínú ọjọ́ orí mi ó bàjẹ́, ó lọ lásán. Iye ọdún tí mo fẹ́ lò níléèwé ó tún lé kan sí. Ẹ̀tọ́ ọmọ ni kó rò bẹ́ẹ̀, ẹ̀tọ́ òbí náà ni kó lapa lára ẹ̀ ní títorí fífìdí rẹmi ọmọ ẹ̀ fọ́dún kan. Ìbànújẹ́ ni ó máa jẹ́ fún wípé wàhálà mi ó gbé, owó tí mo ná ó ṣègbé. Àwọn àwòrán yìí yóò máa wá lọ́dọọdún lọ́dọọdún, yóò máa ṣẹlẹ̀ lọ́dọọdún. Báwọn ọmọ wa bá ti ń lọ ìdánwò lọ́dọọdún báyìí náà ni wá àwọn ìṣẹ̀lẹ̀ yìí yóò máa wáyé. Ǹjẹ́ bí bá wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àfi ká rí ẹ̀kọ́ mú láti bẹ́ẹ̀, ká pera wa ṣàkíyèsí látara pé nàta ìjùlímtìhánà tí wálé àwòládì, èsì ìdánwò àwọn ọmọ wa, tàwùjìhátún wa ìrìṣàdátún, àkíyèsí, ìkìlọ̀, ìtọ́nisọ́nà níbi èsì ìdánwò táwọn ọmọ wa ṣe. Látara ìdánwò táwọn ọmọ wa ṣe nì, a rí wípé bá a bá lọ ìdánwò ní ọjọ́ èsì ìdánwò, ẹni páàsì yóò rí àpọ́nlé lọ́dọ̀ ẹbí, lọ́dọ̀ ará, lọ́dọ̀ ọ̀rẹ́. Ẹni tó fìdí rẹmi yóò rí ìkùnà, yóò rí àbùkù látara ẹbí. Ara ẹni tó máa sọ wípé kò bójú tó wèé, eré ní í ṣe, kò yínwó, bí ti máa ń jẹ́ nù ni. Ní ọjọ́ èsì ìdánwò, ẹni gbìyànjú yóò rí ẹ̀san gbìyànjú ẹ̀. Bákan náà, ẹni nífàsẹ́yìn, òròjú èèyàn yóò rí ẹ̀san òròjú ẹ̀, ní títorí pé manijada wajad, gbogbo ẹni bá ṣe yóò rí ẹ̀san ohun tó ṣe. Wàmánizara hasad, ẹni bá gbìn nǹkan náà ní rí nǹkan ká. Ṣùgbọ́n èyí tó yẹ kí ọmọ tó lọ ìdánwò tọ́lọ́wọ́n ọba fún ṣe tó yẹ kó mọ̀ náà ni wípé pípaàsì tóun páàsì kìí ṣe ìyọ̀ǹda, kìí ṣe agbára, kìí ṣe mímọ̀ ṣe látọ̀dọ̀ tòun wá, kìí ṣe mímọ̀ ṣe tàwọn òbí tòun. Ó wu Ọlọ́run ni, tàòfíìkù Ọlọ́run ni, kò ń gẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Kó má yàyọ̀ pọ̀rọ́, kó má ríra ẹ̀ sí wípé àbóhun lòun máa ṣe. Látara ká lọ ìdánwò ká páàsì, ká lọ ìdánwò ká fìdí rẹmi, ká má rí mú, ààrẹ kọ́kọ́ ń bẹ̀. Àkọ́kọ́, Ẹ̀kọ́ yìí tá a fẹ́ kọ́ra wa, àwọn ohun tá a fẹ́ fàyọ lára èsì ìdánwò àwọn ọmọ lọ́dún yìí náà ni wípé àwa ọmọ tá a lọ ìdánwò, ká máa bira wa léèrè wípé limadha nadirus, ní títorí kí la fi ń kẹ́kọ̀ọ́, ní títorí kí la fi ń kàwé, ní títorí kí la fi ń kéwú, wàlìmáàdà nùmtáhàn, kí ló dé tá a fi ń ṣèdánwò? A ti béèrè wípé kí ló dé tá a fi ń ka ẹ̀kọ́, ká máa ronú sí èsì. À ń ṣèdánwò, wọ́n ń ṣèdánwò fún wa, kí ló dé tí wọ́n fi ń ṣèdánwò fún wa? Kábìrà wa. Limadha kullu hadha al-ana, àìsùn kí ló dé tá a fi ń ṣàìsùn, tá a fi ń dààmú? Bàbá tí ń náwó, kí ló dé tí mo fi ń ṣe wàhálà, tí mo ń ná owó, mo ń pààrọ̀ iléèwé fọ́mọ, mo ń gba mẹ́tẹ̀ẹ̀tìdì fọ́mọ, ọmọ ò lè sùn lóru, kò lè sùn lọ́sàn-án, kí ló dé, kí ló bí wàhálà? Kábíra wa, halil hadafu mina dirasati hiya mujarradu tilka shahada litu'allaqu ala aljidar. Ṣé ìdí tí mo fi fi ọmọ sílé ìwé, ìdí tọmọ fi ń kàwé náà ni kó lè rí ṣahádà gbà, kó lè rí dìplọ́mù gbà, kárí kọ́ sílé, gbogbo ẹni bá wọ pálọ̀ wa kí wọ́n rí wípé ọmọ yìí ní báàkì lọ́wọ́, ọmọ mi ní lìsáǹsì lọ́wọ́, ọmọ mi ní mástà lọ́wọ́, dòkítọ́rà lọ́mọ mi ṣe. Àmọ́ annal hadafa an yaftakhira al-mar'u bi annahu darasa wa tafawwaqa. Ẹ jẹ́ á bira wa wípé ọmọ tá a fi sílé ìwé, ṣé a fi sílé ìwé láti wípé káwa náà máa ṣe fáàrí wípé ọmọ mi kàwé, àbí kọ́mọ náà máa ṣe fáàrí wípé èmi náà kàwé? Lásìkò tá à ń bẹ nílé ìwé, èmi ni mò ń gba fọ́ọ̀sì títí mo fi gba báàkì. Àmọ́ annal hadafa wazifatun marimukatun. Kábìrà wa, ṣé ìdí tọmọ wa fi ń ka ìwé, ìdí tá a fi mọ́mọ sílé ìwé, ìdí tá a fi ń náwó sórí ọmọ nílé ìwé, kó bá lè ríṣẹ́ tó ga, kó bá lè joyè tó ga, kóun náà kó ríṣẹ́, kó ní bìró ńlá, kó máa yí lórí ìján, kó dá láṣẹ. Ma yàtúrọ̀ máa huwa al-hadafu alladhi nazra'uhu fi nufusi abna'ina. Gbogbo àwa mùsùlùmí táwọn wo Sunna TV, àwọn ìdí pàtàkì tó yẹ á gbìn sẹ́mi ọmọ wa, gbogbo àwọn ọmọ wa tá a fi sílé ìwé, ó ṣeé ṣe Christian kèfèrí tí ò mọ Ọlọ́run ó lè fọmọ sílé ìwé ní títorí diplôme, ó lè fọmọ sílé ìwé ní títorí fáàrí, ó lè fi ọmọ sílé ìwé ní títorí kó lè rípò. Ṣùgbọ́n mùmíní mùsùlùmí tó fi ọmọ sílé ìwé, ká gbìn sẹ́mi ọmọ wa láti ìgbà tí wọ́n ti ń lọ iléèwé ní kékeré, Ohun a fẹ́ gbìn sí wọn lẹ́mìí, àwa òbí tá à ń náwó sérí fọ́mọ, àwa òbí tá à ń ṣe wàhálà lẹ́yìn ọmọ. Kí ló yẹ ká gbìn sẹ́mi ọmọ wa? Kò burú bẹ́yẹn bá gbìn sẹ́mi ọmọ ẹ̀mí pé kó já síwájú fáwọn ẹlẹgbẹ́ ẹ̀ nínú kíláàsì, kó jẹ́ aṣíwájú fáwọn ẹlẹgbẹ́ ẹ̀ nínú ìdánwò tí wọ́n bá lọ. Ọ̀rọ̀ yẹn ni. Ní títorí kí ni àwọn ọmọ tá à ń bí, tá à ń náwó lé lórí, tá à ń rán ní iléèwé, àwọn náà ni wọ́n ń jẹ́ ìpìlẹ̀ tá a fẹ́ fi mọ ìlú. Àwọn náà ni wọ́n ń jẹ́ ìpìlẹ̀ tí wọ́n fẹ́ di ìsìláàmù mú lọ́la. Àwọn náà ni wọ́n ń jẹ́ ògúnná tí a fẹ́ fi taná sínú òkùnkùn. Ìlú wa ń bẹ nínú òkùnkùn, ẹ̀sìn wa ó kù díẹ̀ fún àwọn èèyàn wa. Ọmọ mùsùlùmí, a nídìí wọn nínú dòkítò, a nídìí wọn níbi iṣẹ́ tẹkinísíẹ̀, a nídìí wọn lọ́nà tó jẹ́ wípé àwọn kírísítẹ́nì, àwọn kèfèrí ni wọ́n dì í mú. A nídìí wọn níwà wọn pòní. Ló fi jẹ́ wípé kò burú ká gbìn sẹ́mi ọmọ nígbà tí bá ti ń lọ léèwé láti kékeré wípé òun á ti jẹ́ ẹni iwájú, òun á ti gba fọ́ọ̀sì lérí iṣẹ́ tó ń ṣe. Ní tìtorí àwọn ọmọ wa yìí, àwọn náà ni ọ̀la wa, àwọn náà ni ọ̀la ẹ̀sìn, àwọn náà ni ọ̀la àwùjọ. Ṣùgbọ́n la yakunu hammal wahidu minna nahnu al-aba'i. Ẹ má jẹ́ ó jẹ́ èrò wa pàpín wa ta torí ẹ̀ mú ọmọ sọ́nà léèwé, kó jẹ́ wípé ní tìtorí àti rí ayé, ìtorí àti ríṣẹ́, ìtorí àti gbapò, ìtorí àti rí ọlá ayé. Ẹ má jẹ́ ó jẹ́ torí èyí nìkan náà la ṣe náwó lé àwọn ọmọ lórí. Yajibu an nurabbi abuna'ana. Ọ̀rọ̀ yẹn ní fáwa mùsùlùmí tá a nọ́mọ níléèwé, ká tọ́ àwọn ọmọ wa, ká kọ́ wọn sórí wípé bó o bá kàwé tó ní dìplọ́mù lọ́wọ́, ẹ̀yin lẹ fẹ́ gbé ògo ìlú ga lọ́la, ẹ̀yin náà lẹ́ ń jẹ́ igi lẹ́yìn ọgbà fún ìdàgbàsókè ẹ̀sìn, ìdàgbàsókè ìlú, ìdàgbàsókè àwọn mùsùlùmí lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n mọ̀ wípé ọlá tá à ń retí fáwa mùsùlùmí, àwọn ni wọ́n fẹ́ kọ́. Àwọn náà ní iyì ìsìláàmù lọ́la pẹ̀lú ìwé tí wọ́n bá mọ̀. Àwọn náà ní agbára tá à ń retí lára ẹ̀sìn lọ́la. Àwọn ọmọ wa yìí náà, àwọn náà ní antibal, ìdáàbòbò fún ẹ̀sìn, fún àwa mùsùlùmí. Àwọn náà ni wọ́n fẹ́ kó ẹ̀sìn wa yọ lọ́la. Àwọn náà ni wọ́n fẹ́ kó àwa mùsùlùmí yọ lọ́la níbi ohun tí ń kàn wá.
Ẹ jẹ́ á gbin èyí nì sí àwọn ọmọ wa lẹ́mìí nígbà tí wọ́n bá ti ń bẹ ní kékeré, tí wọ́n bá ti ń lọ iléèwé kúpùrùmẹ́, ẹ jẹ́ kí wọ́n mọ kí ni ohun tá à ń fẹ́ lára wọn. Bá a bá ń fẹ́ wípé kí wọ́n jẹ́ ní iwájú, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé Ìsìláàmù ni wọ́n fẹ́ fi ìwé wọn tí wọ́n ń lọ kọ́, Ìsìláàmù ni wọ́n fẹ́ fi ràn lọ́wọ́, Ìsìláàmù ni wọ́n fẹ́ fi dáàbòbò, Ìsìláàmù náà ni wọ́n fẹ́ fi gbéga. Ẹ jẹ́ ó yá àwọn ọmọ wa bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ èrò wa kọ́mọ mi ríṣẹ́, èrò wa ayé, èrò wa ayé ayé. Ọlọ́run ò pé ká mọ̀ wáyé. Ọlọ́run ní wàlá tánsà nasibaka mina dúnìyà. Ẹ má gbàgbé ara yín sáyé, ẹ má jìyà. Bẹ́ẹ̀ bá kàwé, ẹ wá iṣẹ́ tẹ́ẹ̀rí tẹ́ fi máa tọ́jú ara yín, tẹ́ fi tọ́jú ọmọ ara yín, tẹ́ fi tọ́jú àwọn òbí yín, tẹ́ fi tọ́jú àwọn ará ilé yín, tẹ́ fi tọ́jú àwọn ìyàwó yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ó máa bẹ lẹ́mìí yín wípé bí mo bá dépò báyìí, màá gba ẹ̀tọ́ báyìí fáwọn mùsùlùmí. Bó bá jẹ́ wípé èmi náà bá ń bẹ nínú àwọn tí wọ́n yàn ní agbẹnusọ àwọn ọmọ ìlú, màá tọrọ nǹkan báyìí fáwọn mùsùlùmí. Ẹ jẹ́ ó jẹ́ yìí nínú máa bẹ nínú làákàyè wa nígbà táwọn ọmọ wa bá ń kàwé.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Àkíyèsí wáàsí fún gbogbo àwa òbí tí èsì ìdánwò àwọn ọmọ wa jáde. Ọ̀nà wo là ń gbà gba èsì ìdánwò àwọn ọmọ? Alákọ̀ọ́kọ́, mahabbatal awlad labudda an takuna gayra mahduda wa gayra mashruta bitafawuqihim ad-dirasi. Gbogbo àwọn òbí, ìfẹ́ tá a fẹ́ ní sáwọn ọmọ wa, ká má jẹ́ ó nópin, ká má jẹ́ ó dìrọ̀ mọ́ ààyè wọn nínú ìdánwò. Lílọ òkè kún ẹ̀wọ̀n nínú ìdánwò, ká má so ìfẹ́ tá a fẹ́ ní sáwọn ọmọ wa papọ̀ mọ́ iṣẹ́ wọn nínú ìdánwò. Òbí míì, ọmọ tí ń ṣiṣẹ́ níléèwé náà ni wọ́n máa ń nífẹ̀ẹ́. Wọ́n lè máa nífẹ̀ẹ́ ọmọ, wọ́n lè máa nífẹ̀ẹ́ ọmọ, tó bá di wípé ọmọ náà ó kùnà níbi iléèwé, níbi èsì ìdánwò, ohun tí wọ́n ń retí ọmọ náà ò rí mú wálé, wọn á kórìíra ọmọ náà. Ká má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ tá a fẹ́ ní sáwọn ọmọ wa, ká má jẹ́ ó dìrọ̀ mọ́ èsì ìdánwò wọn, iṣẹ́ wọn tí wọ́n ń ṣe níléèwé, ká má jẹ́ ó dìrọ̀ mọ́. Ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, Bó bá di wípé ohun à ń retí nínú èsì ìdánwò ó yàtọ̀ sí ohun tó jáde, ohun à ń retí kò papọ̀ mọ́ ohun tá a rí, kò papọ̀ mọ́ ohun tá a gbọ́. À ń fẹ́ kọ́mọ ó páàsì, ọmọ wa lọ páàsì. Ká má mú èsì ìdánwò, ìròyìn nípa èsì ìdánwò wípé aburú ni, aburú ló kàn wá. Ní títorí aburú, tá a bá wò wípé aburú ni, èyí ní ń tọ́ka wípé ojúṣe wa ibi a fẹ́ sí ọmọdé àríṣe. Kí la fẹ́ lò ń bẹ́ẹ̀ níbi àìpáàsì ọmọ? Á mú ẹ̀kọ́ kọ́ nínú àìpáàsì ọmọ. Ṣọ́wọ́ èmi òbí ni, ṣọ́wọ́ ọmọ ni, ṣọ́wọ́ àwọn ẹni tá a gbà fún pé kó máa ràn án lọ́wọ́ nídìí iṣẹ́ náà ni mẹ́tírẹ́tìd. Ṣé ní inú àwùjọ tọmọ ń lò, ibẹ̀ ni àìpáàsì ẹ ti wá? Ṣé inú ilé tá à ń gbé, ká bẹ ọmọ níṣẹ́, ká má jẹ́ ó ráyè kàwé, ṣé bẹ́ẹ̀ ni àìpáàsì ẹ ti wá ni? Àfi ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àìpáàsì ẹ̀, ká kọ́ ẹ̀kọ́ láti bẹ̀, ká wá palẹ̀ mọ́ di ọdún míì tí ń bọ̀, kí àìpáàsì tọdún yìí kíwèé má bàa ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀. Ọjọ́ ẹlẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta, alla nuliki lawma ala awladina faqat. Bí ọmọ bá ṣàìpáàsì, bí ọmọ bá fìdí rẹmi, ká má gbé gbogbo ẹ̀bi náà ká gbèsè rí ọmọ nìkan. Ní tìtorí èrè tá a fẹ́ kó lọ́dún kan, iṣẹ́ tá a ṣe lára ọmọ fọ́dún kan, iṣẹ́ tọ́mọ ṣe lára ara ẹ̀ fọ́dún kan, òbí méjèèjì àtọmọ gbogbo wọn náà ni wọ́n gbin nǹkan, ni wọ́n ń retí wípé ó fẹ́ mèso jáde. Bọ́mọ bá páàsì, bàbá ò máa dunnú, yóò máa gbayì láwùjọ, nínú ẹbí, lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wípé òun náwó sí fáwọn ọmọ, òun dààmú, wọ́n máa kí ẹkú ànáyọ. Bọ́bá wá di wípé ó bá mẹ́hẹ̀, ká má wàá mú ebi náà ká dá sérí fọ́mọ nìkan. Gbogbo wa láwo wípé ṣọ́wọ́ mi ló ti wá. Ìyá ó máa bira ẹ̀: àsìkò tí mò ń wọlé, àsìkò táwọn ọmọ ń jẹun sí, àsìkò tí wọ́n ń lọ léèwé sí, kí lè bí mi láàárín ẹ̀? Bàbá náà pàápàá òun náà kó bira ẹ̀: ibo ni mo kù sí níbi àìpàṣẹ ọmọ mi? Ṣó yẹ kí n gba mẹ́tẹ̀ẹ̀tìdì fún un nínú àwọn iṣẹ́ kan ni mi ò gbà fún ibẹ̀ ni ó ti mẹ́hẹ? Ṣé àwọn líìfù kan, àwọn ìwé kan ló ní díẹ̀ tó yẹ kí n rà fún ni mi ò rà fún náà ló fà ló fi mẹ́hẹ? Ṣé iṣẹ́ tá à ń bẹ̀ ẹ́ nínú ilé ló pọ̀ jù náà ló fà á ló fi mẹ́hẹ? Nítorí tó bá di ayọ̀, tó bá dadùn, gbogbo wa náà lájọ dunnú, lájọ kíra wa kú oríire. Ẹlẹ́ẹ̀kẹrin, Lè kábàárì sẹ̀yí ìwà nàtìjáde gẹ́rì múrídìyà. Bí èsì ò bá da, bọ́mọ ò bá páàsì, ká gbàgbé wípé ọmọ wa kò páàsì. Bọ́jọ́ bá ti lọ lórí ẹ̀, ọjọ́ kéní, ọjọ́ kejì, ká jẹ́ kí àyípadà rere, àyípadà dáadáa kó ṣẹlẹ̀ nínú ilé. Ká má sọra wa di ẹkùn nínú ilé fáwọn ọmọ ní tìtorí wípé wọn ò páàsì nínú ìdánwò. Wa musahamatu jẹ̀mí afúrádìí usirati fi takhafifi. Gbogbo wa nínú ilé, àtìyá àti bàbá, àtọmọ tó lọ ìdánwò, àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, àtàwọn àbúrò ẹ̀, gbogbo wa náà ni ká jọ kópa níbi àti fúyẹ́ àìpáàsì ọmọ lẹ́mìí ọmọ, lẹ́mìí bàbá tí ń náwó, lẹ́mìí ìyá tí ń ṣe wàhálà. Wà musa'adati ahadi afuradiha fi i'adati nadhari. Ọ̀kọ̀ọ̀kan nínú ẹbí nínú ilé, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, ọmọ ọ̀dọ̀ ni, gbogbo wa ni ká jọ ranra wa lọ́wọ́ níbi ọwọ́ wo la fẹ́ fi jẹ́. Wàwádìí kótó tìjẹ̀dí dátì lílì sìn áàbẹ̀. Ká wá gbé prógámù tuntun kalẹ̀. Bóyá ọ̀nà tá a gbà lọ́dún tó kọjá, bóyá ilé ìwé tọmọ náà lọ lọ́dún tó kọjá, bóyá ìjáde ẹ̀ tó pọ̀, bóyá ìfúnlẹ̀ tá a fúnlẹ̀ mọ́, báyá báyá báyá, ká gbé prógámù míì kalẹ̀ tó lè ràn wá lọ́wọ́, tó lè jẹ́ kí ọmọ náà kóre mú lọ́dún mi. Alákarùn-ún, ahamiyatu niqashi alimarini lẹ́yìn bayna al-abawayn. Ìyá àti bàbá, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ léyìí tó lẹ̀ ó láti wáyé láàrin àwọn méjèèjì àti ọmọ tó lọ ìdánwò. Á pe ọmọ tó lọ ìdánwò, á pè sí ìjókòó. Ọwọ́ wo la fẹ́ fi jẹ́? Ibo ló kù sí? Kí ló ń fẹ́? Ṣé ó tún dánwò lọ́dún yìí? Ọ̀dà, ṣé ká pààrọ̀ iléèwé fún ẹni? Ọ̀dà, kí ni ohun tó rí wípé ó kù díẹ̀ káàtó tó ṣàkóbá? Ìjókòó sọ̀rọ̀ pọ̀ níbi ohun tó fa àìpáàsì ọmọ, àbí ọmọ náà páàsì ṣùgbọ́n ohun tá à ń retí, bóyá wàá retí wípé kó ní 16 points, 17 points, kó ní 14, kó ní làwa ń retí. Ó páàsì ṣùgbọ́n 10 virgule ló ní. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Èrò tiwa ni wípé tó bá ní mọ̀síọ̀ báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣe, àǹfààní báyìí ń bẹ ńlẹ̀ fún, kò wá rí báwa ṣe ń fẹ́ sí. Ìjókòó náà ti wà láàrin bàbá àtìyá àtọmọ tó lọ ìdánwò, tí ó sì jẹ́ ìjókòó tí yóò tutù, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ tí ó mú ìfẹ́ dání, àníṣe ní ti jàgídíjàgan, tí ó jẹ́ kí ọmọ náà pàápàá ó mọ̀ wípé àwọn òbí wọn nífẹ̀ẹ́ tòun, wọ́n sì ń wá ìlọsíwájú tòun. Èyí náà yóò jẹ́ kí yóò fún ọmọ náà ní àǹfààní pé Màá tún fọ́ọ̀sì ara mi, màá gbìyànjú lọ́dún míì, màá rí wípé mo rí mú. Ẹlẹ́ẹ̀kẹfà, èyí ni wà, èyí ni jẹ́ ti àwa tọ́lọ́hun ní ká páàsì kárí mú. Àwa òbí wọn aná ti gbìn sẹ́mi wọn pàtàkì ojúṣe àwọn olùkọ́. Ọmọ tó páàsì, aná ti jẹ́ ó mọ̀ wípé olùkọ́ ẹ̀ kú iṣẹ́. Ìbáṣe ẹni tí ń kọ́ nílé ìwé tí ń lọ, ìbáṣe mẹ́tìrì tí ìdí tá a gbà fún nílé. Aná ti jẹ́ kí ọmọ ó mọ̀ wípé àwọn olùkọ́ wọ́n gbìyànjú lára tòun. Aná ti jẹ́ kí ọmọ ó mọ̀ wípé bàbá ó gbìyànjú lórí tòun. Aná ti jẹ́ kí ọmọ ó mọ̀, ká gbìn sí lẹ́mìí wípé ìyá ó ṣe wàhálà lórí tòun. Gbogbo àwọn ẹni tí wọ́n kópa tí ọmọ náà ó fi di ẹni tí ó rí BEPC gbà, ó rí báàkì gbà, aná ti jẹ́ kí ọmọ mọ̀ wípé wọ́n kú iṣẹ́, ká kí wọn, ká dúpẹ́ lọ́dọ̀ wọn lójú ọmọ, ká sì sọ fọ́mọ wípé kí olùkọ́ ẹ, kí mẹ́tìrì ẹ, kí bàbá ẹ, kí ìyá ẹ. Kíkí bàbá àtìyá ń bẹ níbi wípé kí ọmọ náà tẹríba fún wọn, kó gbọ́ràn sí wọn lẹ́nu lópin ìgbà tí wọ́n ti náwó sí lórí, tówó náà sì fùnà. Ẹlẹ́ẹ̀keje, èyí jẹ́ ti àwọn ẹni tí wọ́n páàsì bákan náà. Yajibu anna'i anna irtifa'a daraja wa tamayuzuha la ya'ni anna abna'ana hum ra'i'una an ghayrihim. Kọ́mọ wa kó páàsì, kí màsí ọmọ wa kó lọ òkè, ó yẹ ká mọ̀ dájú wípé èyí ò tọ́ka wípé òun ló dáa ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ o, òun ló ní làákàyè ju àwọn ọmọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ o, òun ló nímọ̀ ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ o. Wa innama huwa tawfiqun minallahi lana fi tarbiyatihim wa lahum fi ikhtibaratihim. Adé ti jẹ́ kọ́mọ ó mọ̀ wípé pípáàsì tó páàsì yìí kò ń gẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run wípé ó fún wa ṣe àrí ẹ̀tọ́ owó fùnà, kò ń gẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run wípé ìwọ náà ò ní àṣeyege nínú ìdánwò. Pípáàsì ò tọ́ka wípé ìwọ ló nímọ̀ ju gbogbo àwọn ẹlẹgbẹ́ yẹn lọ o. Pípáàsì ò tọ́ka wípé ìwọ náà ni onílàákàyè ju gbogbo àwọn ẹgbẹ́ yẹn lọ o. Bó o bá páàsì, ó wu Ọlọ́run ló fi ẹ́ ṣe kòńgẹ́, ó wu Ọlọ́run ló ní kí àwa náà ká ní àṣeyege lórí ẹ. Ẹlẹ́ẹ̀kẹjọ, ọ̀rọ̀ yẹn ni anatayaqana, yajibu anatayaqana jami'an annana shuraka'u fil amal ma'a abna'ina, ma ya'ni an nataqabbala an-natija bikulli hubbin wa imtinan. Èsì tó jáde, gbogbo wa lápapọ̀, gbogbo òbí anátijọ́ mọ̀ àmọ̀dájú wípé gbogbo wa náà la jọ fọwọ́ kún ọwọ́ náà ló fi rí kíní yìí ṣe.
Ló fi rí ìdánwò yìí gbà, ló fi páàsì inú ìdánwò. Èyí náà ni ó jẹ́ kí a tẹ́wọ́ gba èsì tó bá jáde nì, ká tẹ́wọ́ gbà á pẹ̀lú tìfẹ́tìfẹ́, ká tẹ́wọ́ gbà á pẹ̀lú ìmoore fún Ọlọ́run. Bá a bá lọ ìdánwò, tá a sì bẹ Ọlọ́run wípé kí ọmọ wa kó páàsì, àbí kọ́mọ kó lọ ìdánwò, kò síyèméjì níbi wípé kọ́mọ ó páàsì, kó ṣe àṣeyege náà ni àlá tí gbogbo òbí ńlá. Ìbáà ṣe CP ni, ìbáà ṣe BEPC ni, ìbáà ṣe BAC ni, ìbáà ṣe licence ni, ìbáà ṣe master ni. Nígbà míì, lọ́dọ̀ apá kan àwọn ìyá, wọn ò ní mọ̀ wípé pípàsì ọmọ nì, yíyege àwọn ọmọ nì, ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni, kòńgẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ni. Wọ́n á ríra wọn nírí wípé pípàsì ọmọ òun kò tibi kan wá o, bí ó ṣe wàhálà táwọn ń ṣe lórí ọmọ. Ẹni tọ́mọ ẹ fìdí rẹmi, wọ́n máa rí nírí wípé kò náwó sérí fáwọn ọmọ, kò bójú táwọn ọmọ. Ẹjá lọ mọ̀ wípé èsì ìdánwò tawfiqu minallah, kòńgẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run fi ṣe gbígbàdúà fún òbí wípé ó rí ọmọ náà tọ́, owó rẹ̀ fònà. Ó fi ṣe gbígbàdúà fún ọmọ tó lọ ìdánwò pé ó ní àṣeyọrí. Gbogbo àwa tí ọmọ wa ó lọ ìdánwò, tọ́lọ́hun wá fún wọn ní àǹfààní kí èsì ìdánwò wọn kó dáa, ẹ jẹ́ á gbà fọ́lọ́hun, ẹ jẹ́ á ti àwọn ọmọ wa lẹ́yìn, ká fi wọ́n lọ́kàn balẹ̀, ká má dààmú wọn nù lé, ká rí wípé àìpáàsì wọn ni ohun wu Ọlọ́run ló fi rí bẹ́ẹ̀. Ká rí wípé ìsọ̀rọ̀ wa nínú ilé pẹ̀lú wọn, ìsọ̀rọ̀ tó mú àǹfààní lọ́wọ́, ìsọ̀rọ̀ tó dáa. Ká máa sọ̀rọ̀ pẹ̀lú wọn wípé bí tọdún yìí ò ṣe, ọdún tí ń bọ̀ yóò padà dáa jù bẹ́ẹ̀ lọ. Ká jẹ́ ó yé wọn wípé èsì ìdánwò tọ́ka wípé ẹ̀yin ò gbọ́ ẹ̀kọ́ yé, èsì ìdánwò tọ́ka wípé ẹ̀yin ò mọ ohun tí ń ṣe. Ká jẹ́ kí ìfẹ́ ìwé fáwọn ọmọ tí Ọlọ́run ò fi ṣe kòńgẹ́ kí wọ́n páàsì, ká jẹ́ kí ìfẹ́ ìwé kó lékún lẹ́mìí wọn, kó fún wọn láǹfààní àti lọ míì. Ẹlẹ́ẹ̀kejì ohun tá a tún bá wọn ṣe, ẹ jẹ́ á wá solution fún àìpáàsì wọn. Ká ràn wọ́n lọ́wọ́ láti yanjú sábàbí tó fà á tí wọn ò fi gba examen náà, èyí ò wò ó jẹ́ nínú examen tí wọ́n lọ. Ká Ràn wọ́n lọ́wọ́ láti to àkókò wọn. Àsìkò wo ló yẹ kó máa sùn? Àsìkò wo ló yẹ kó máa jí? Ká ràn wọ́n lọ́wọ́ nínú ilé, níbi iṣẹ́ ẹnu ilé taari wípé ó lè ṣàkóbá fọ́mọ lásìkò ìdánwò, ká ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀. Ọmọ tó wá páàsì, ká gbìyànjú láti lè fún ní ẹ̀bùn wípé ó káre. Èyí tí ò páàsì náà, tá a ti ṣe ìlérí fún wípé bó o bá páàsì, màá ṣe nǹkan báyìí fún ẹ, màá ṣe nǹkan báyìí fún ẹ, màá ṣe nǹkan báyìí fún ẹ. Bó fẹ́ bá a ní ṣe gbogbo ohun tí a lérí ẹ̀ fún, bó bá páàsì, ká ṣe ìdá méjì fún un nínú ẹ̀, kó máa jẹ́ akin ọkàn fọ́mọ náà wípé bí mo bá páàsì tẹ́lẹ̀ rí, nǹkan báyìí ni pàpà ṣe ìlérí ẹ̀ fún mi, nǹkan báyìí ni màmá ṣe ìlérí ẹ̀ fún mi, nǹkan báyìí ni fofó mi ti ń bẹ nílùú ìbò, tí ń bẹ ní Gabon, tí ń bẹ ní kinní ló ṣe ìlérí ẹ̀ fún mi. Màá gbìyànjú tó bá dọdún tí ń bọ̀, màá rí wípé mo gbà á. Ó yẹ ká mọ̀ wípé àwọn ọmọ wa tí ń lọ léèwé, wọ́n ń lọ léèwé láti lọ kọ́mọ̀ ni. Ìdánwò ṣíṣe kìí ṣe ọ̀nà ẹyọ kan tó jẹ́ wípé ibẹ̀ là ń gbà la fi ń mọ̀ wípé ọmọ gbẹ́kọ̀ọ́ yìí, ọmọ náà ṣèyọrí. Àwa òbí, ká má jẹ́ kó jẹ́ wípé àìpáàsì àwọn ọmọ wa yóò ṣe àkóbá fún wa nínú ilé láti níbi lílò àwọn ọmọ wa, ká wá sọ àwọn ọmọ wa di ẹkùn, ká sọra wa di ẹkùn, káwọn ọmọ wa dájá nínú ilé, ká má ṣe bẹ́ẹ̀. Gbólóhùn kẹ́yìn tí màá sọ fọmọ tí ń kẹ́kọ̀ọ́ àtẹ̀yí tí màá sọ fún òbí náà ni wípé ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ lọ dánwò, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń kẹ́kọ̀ọ́, tẹ́ ń kàwé, ẹ má gbàgbé àsọ́ọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ mú àsọ́ọ́lẹ̀ yìí, ẹ mú ní kókó. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ihris ala ma yanfa'uk, gbìyànjú lórí ohun tí ó ṣe ọ́ láǹfààní. Wasta'in billahi wala ta'jaz, kó o sì wá Ọlọ́run ọba lólùṣọ́, lólùrànlọ́wọ́. Mọ́ wá kágara, mọ́ wá nífàsẹ́yìn. Ihris ala ma yanfa'uka, branch tó bá mọ̀ wípé òun ló wúlò fún mi, bó o bá rí wípé ìwé ò lọ, ọpọlọ mi ò kàwé, fílẹ̀ kó o mú iṣẹ́ tó rí pé òun lè ṣe, kó wá wá Ọlọ́run ọba lólùrànlọ́wọ́ lórí ẹ̀, kó o mọ́ wá kágara o. Fa in asabaka shay'un fala taqul law anni fa'altu kadha lakana kadha wa kadha. Ọlọ ìdánwò, Ọlọ́run ò ní kó o gbà á. Wọ́n wàá sọ wípé bí mo bá ṣe báyìí tẹ́lẹ̀ ni kì bá rí báyìí, bí mo bá ṣe báyìí ni kì bá rí báyìí. Walakin qul, ṣùgbọ́n sọ wípé qadarallahu wa ma sha'a fa'al, èyí tọ́lọ́wọ́n ọba kọ́ nìyí, ohun tọ́lọ́wọ́n ọba bá sì fẹ́ náà ni ó ṣẹlẹ̀, ohun tọ́lọ́wọ́n ọba bá ní ó ṣe náà ni ó ṣe. Ẹ̀yin òbí, ìyá àti bàbá, àìpáàsì ọmọ yín kò tọ́ka wípé ọmọ yín kì í ṣọmọ gidi o. Àìpáàsì ọmọ yín Kì í jẹ́ òun láyé fẹ́fẹ́ fi parẹ́ o. Alimuhimu an tata'allama kayfiyati ta'amul salima nata'ij imtihan al-madrasa. Òbí ọkùnrin ni obìnrin ni ó yá kẹ́kọ̀ọ́ báwo ni a ṣe fẹ́ lo rèsítà rìsọ́ọ̀tì àwọn ọmọ wa nígbà tó bá jáde. Abẹ́ Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa tí wọ́n páàsì, Ọlọ́run jẹ́ wọn rí nǹkan rí fi ṣe. Àwọn ẹni tí wọ́n fìdí rẹmi, Ọlọ́run abẹ́ ọ́, tí bá ń dọdún míì fáwọn ẹni tí wọ́n fẹ́ máa bá ẹ̀kọ́ lọ, Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́ oore. Gbogbo ẹni tí ó ti gbà wá lọ, tí wọ́n ti bọ́ sí ọ̀nà wípé a fẹ́ máa bá ẹ̀kọ́ lọ, Ọlọ́run jẹ́ wọn ní àṣeyọrí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر. الله.